TV Radio, Voice of the Voiceless. Kìnìún olóòlàjù dé, gbogbo ẹranko náà gbọ́ ẹ̀bìlà. Àlìyámọ̀yé TV Radio, Ọlọ́run ló dé wa ládé.
Ìgbà yìí dá, ó má dùn, ó má dùn, ó láàrin.
Ọ̀rọ̀ ni Ọlọ́run má bàgbà yìí jẹ́ fún wa.
Ìgbà yìí dá, ó má dùn, ó má dùn, ó láàrin.
Ọ̀rọ̀ ni Ọlọ́run má bàgbà yìí jẹ́ fún wa.
Kábíyèsí Ọlọ́run ọba mi tó nígbà ẹ̀dá lọ́wọ́.
Ìgbà mẹ́ta nígbà ẹ̀dá láyé.
Kábíyèsí olódò ọmọ àrè tó ní gbogbo ìgbà ẹ̀dá lọ́wọ́ sẹ́, kábíyèsí, mo kí ọ lónìí. Àsìkò bójú ọjọ́ ṣe rí akúgbà tá à ń lò yìí.
Lóko tí rodo ẹ tètè bọ̀ wálé.
Ìgbà lónígbà ń lò.
Bàbá mi olú ayé fújì mi Túndé ọba orin.
Ìgbà mẹ́ta nìgbà ẹ̀dá ńlé ayé, ìgbà òwúrọ̀, ìgbà ọ̀sán àti ìgbà alẹ́.
Ìgbà yìí dá, ó má
Gbogbo sì lọ́lọ́run ọba mi ṣe ìgbà àtàkókò ẹ̀ tó sì yàtọ̀ tó síra.
Ọlọ́run má bàgbà yìí jẹ́ fún wa.
Tá a wá ń lò lọ́wọ́ báyìí tó ń sàn wá yìí, á yóò túbọ̀ mọ́ sàn wá sí.
Òwúrọ̀, ìgbà ọ̀sán, ìgbà alẹ́. Ìláyé Ẹlẹ́dùmarè má ṣe bàbá jẹ́ fún gbogbo wa.
Tọ́lọ́run ọba mi kọ́ mọ́ ni láàárọ̀ yóò ní láàárọ̀, ohun tọ́lọ́run ọba mi kọ́ mọ́ ni lọ́sàn-án yóò ní lọ́sàn-án, tọ́lọ́run ọba mi kọ́ mọ́yàn lálẹ́, wàláhì yóò ní lálẹ́. Síbẹ̀ dá ṣe lè fẹ́ kánjú tó, bọ́lọ́run ọba mi bá ti kádàrá ẹ̀ mọ́yàn, èèyàn ò ní.
Ìgbà
Ọlọ́run ọba mi tó nígbà lọ́dọ̀, ọpẹ́ lèmi fi wọlé sórí ètò lónìí. Àìtètè jí wa inú ọ̀tá ń dùn, ají tán inú wa ń bí baba ńlá kú baba ńlá wọn. Ọlọ́run ọba mi ló ṣe wá bẹ́ẹ̀, a tún ti jí o.
Steve kólé ayé jọ wá sí wáyé.
Ti balẹ̀ gùdẹ̀ sórí ètò lónìí.
Láyé fi tẹ̀lé wọn dájúdájú.
BKS on Aliaboye TV.
Gbogbo ẹni ọlọ́wọ́ bá bá wá ṣègbà fún.
Ẹni Ọlọ́run ọba mi bá yàn dáadáa fún.
Wọn bá ń mi.
Ìyá lò dáadáa. Ìgbà náà ló nígbà ń lò.
Ó má dùn, ó má dùn, ó láàrin.
Ìgbà yóò sàn wá sówó, yóò sàn wá sọ́mọ, yóò sàn wá sáìkú baálẹ̀ ọ̀rọ̀.
Jẹ́ fún wa.
Àdẹ̀kùn ti pọ̀pọ̀ ṣìṣì epo tó tún ti bẹ̀rẹ̀ ń ta yìí o.
Mọ́kànlá mi Àyìndé ooo.
Ó ti wá gbèrò báyìí, ó tiẹ̀ wá fẹ́ sú wa, àmọ́ bí a fẹ́ dojú àdúrà gan kan. Ìjọba tuntun bá ṣẹ̀ wọlé, èyí ó mọ wá tura ní. Ilé ìfẹ́ lọ jáíjáí díẹ̀, ẹ mọ̀ pé yàtọ̀ wà nù warm water àtomi gbóná. Ní Yorùbá wọ́n á sọ wípé omi tó lọ́wọ́rọ́ díẹ̀ àtomi tó gbóná. Wọ́n fẹ́ sọ wípé omi tó ń gbó wà Nàìjíríà, bóyá omi tó lọ́wọ́rọ́ ni àbomi tó gbóná. Tá à ń lò lọ́wọ́lọ́wọ́ yìí kan náà ń ṣàánú wa ni o, á orí bákan lára. Ìwọlé epo tún ti di títì pa báyìí.
Wájú. Gbogbo
Àwọn èèyàn wá ń fẹsẹ̀ rìn kọ́nà tó kọ́nà ní.
Ìgbà tó ń dùn tó ń tọ́ fún.
Epo tá à ń lóye tá à ń rí epo tẹ́lẹ̀, gbogbo ẹ̀ náà tiẹ̀ wá dojú.
Gbogbo lálẹ́ Elédùmarè lọ́lọ́ lọ́hùn wọn bá.
Onífàtijẹ́ wá síbi tó nira.
Gbogbo wa la ó máa wà pẹ̀lú owó lọ́wọ́.
Àṣẹ Ọlọ́run ọba mi àláwòrán àbí ẹ kò sí bó ṣe fẹ́ le tó lórílẹ̀‐èdè yìí, àmọ́ orí ti àṣẹ.
Ọ̀rọ̀ ni Ọlọ́run má bàgbà yìí jẹ́ fún
Ẹ já gbìyànjú láti máa wà àwọn nǹkan kan tó ń jẹyọ.
Ti kọ́ ọ lámọ̀ ni.
Alábàámbí olú ayé fújì mi tún dé.
Ṣé gbogbo ẹni tó wá ń ṣètùtù ọ̀la náà ní fi ń lówó lọ́wọ́ ni? Corruption wá kún gbogbo bá bá rí wèrè lójú títì tí wọ́n ní àwọn lò ní wọ́n lò máa yín ni o.
Ó má dùn, ó má dùn, ó lárinrin.
Ọ̀rọ̀ ni Ọlọ́run má bàgbà yìí jẹ́ fún wa.
Ẹ̀dá ńlé ayé béèyàn bá ti mí ìṣe àwọn ọmọ ń ṣòro púpọ̀.
Ìgbà òwúrọ̀, ìgbà ọ̀sán, ìgbà alẹ́. Ìláyé Ẹlẹ́dùmarè má ṣe bá.
Ìgbà mẹ́ta nìgbà ẹ̀dá ńlé ayé. Tá a bá wo ìgbà àkọ́kọ́, ìgbà tó ṣì ń decide fún wa nìyẹn. Ìgbà tó ṣẹ̀ bí wa títí ta fi wọ bí 18 years, wọ́n ṣẹ̀ decide fún, wọ́n ṣẹ̀ ń decide bó ṣe ń lọ. To the age of 20, 21, 22, wọ́n ṣì ń decide nítorí pé àti lè dá àwọn nǹkan kan náà ṣe àfi káwọn kan gbà wá mọ́ ẹ̀. Wọ́n bólúwẹ̀ bá ti wá mẹ́nu lé 25 lọ sókè, èèyàn ti ń gbà yọ̀ǹda díẹ̀díẹ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé láyé ìgbà kan ọmọ 50 years, 60 years ó lè má ì tí ì kọ́lé, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀, ó normal.
Kristi fi kólé ayé jọ wá sí Àyìndé.
Yóò get mi dáadáa sẹ́, at the age of 60 téèyàn ò bá ìkọ́lé ń gbà yẹn 65, wọ́n á wò wípé ó sì máa kọ́, ọjọ́ sì wà. Wọ́n láyè sí i bẹ́lú ẹ̀ bá ti mẹ́nu lé 40 tí ò tí ì ralẹ̀ débi tí ó to búlọ́ọ̀kù, àwọn ayé ò mọ̀ wò pé à yẹ bẹ́ẹ̀ ṣe mọ̀ bá yẹ bí ẹ ṣe lo 40 yín náà rè.
Ìgbà yìí dá
Full at 40 ńkọ́?
ọ̀la nírí.
Ọ̀rọ̀ ni Ọlọ́run má bàgbà yìí jẹ́ fún wa.
Àbí bàbá tó lọ́kadà dé age of 70 ni tó kọ àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé ní jẹ ní ẹgbẹ́ ọdún mélòó náà ló kù.
Mọ́kànlá mi Àyìndé ooo.
Ìgbà ló nígbà ń lò ẹja ló gbà yí dáadáa. Ẹja lò ó dáadáa bọ́lọ́wọ́n bá mi ṣe kádàrá ẹ̀. Ẹ gbàgbé lórílẹ̀‐èdè yìí gbólógún gbà kan àwọn ọ̀dà alágbádá gbogbo ẹ̀ náà, ṣùgbọ́n ibo náà ni result ẹ̀. Ńgbà wà nílé ìwé ńgbà dáadáa ńgbà yẹn. Wọ́n mú káàdì délé ẹ̀wọ̀n mọ wábi tó lẹ́jẹ̀ nínú. Wọ́n pa àwọn káàdì kan mọ́ ń lẹ́jẹ̀ nínú. Red biro ni. Wọ́n wo káàdì ọmọ mi báyìí, ẹ̀rù Ọlọ́run á sì bá yàn.
Wà yìí mo ṣàmì mo mú bá.
Wọ́n ṣèṣì dẹ̀jẹ̀ sínú ìwé rẹ ni.
Gbogbo ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ kọ́ má padà ta tọrọ jẹ́ o. Ìgbà tó ń dùn tó ń tọ́ fún gbogbo wa báyìí. Àní kò ní kọ́ gógó lálẹ́ Elédùmarè lọ́lọ́.
Àwọn ìgbà kan nìyẹn lé ayé, ìgbà tá a ṣe wà ń sáré kò sáwọn kan.
Gbogbo wa la ó máa wà pẹ̀lú owó lọ́wọ́.
At the age of 50, àwọn nǹkan kan wà téèyàn ti gbọ́dọ̀ ní.
Mo ṣiṣẹ́ ṣiṣẹ́ lọ́kùnrin. Ọmọ
Ẹ mọ̀ dájú wípé ẹnu inú ń bí yàtọ̀ sẹ́ni inú ń run.
ríre gbà káríre mọ́.
Inú ni méjèèjì ti ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹni tí inú ń bí ó yàtọ̀ sẹ́ni tí inú ń run. Àwọn méjèèjì ṣe máa fajúro máa yàtọ̀tọ̀ síra wọn.
Jẹ́ o.
Ọlọ́run ìgbà yóò sàn wá, àmì ẹ̀ṣà mi kẹ́ gbé tó àdúrà mi. Àwọn wa mú un lọ lóní sẹ́lẹ́ńsẹ́.
Jẹ́.
Ọlọ́run ìtẹ̀ wá lé gan kọ́ ló ń ṣàánú wa ni. Ọ̀pọ̀lọpọ̀ ilé gan ló ti dàrú látàrí epo tó wọ́n yìí.
Ìláyé Ọlọ́run bá má ṣe bàgbà ìjẹsẹ́.
Kọ́ ló ń ṣàánú, kí ni ká ti gbọ́. Táwọn èèyàn sì ń tan náà ọ̀sán mọ́jọ́ sì ń sun ọ̀sán ṣá.
Ọlọ́run bá kò
Tó orí àti olóòfẹ́ lo ìyàwó ẹ lóun fi tún ọ̀sán.
níbi ẹgbẹ́ wa bá.
Láì kò ní jí mọ́.
Èmi ò ní bá wọn débẹ̀ kò wọn lágídí.
Ó jọ bí èpè kí àkì í ṣe pé.
Tún ní mú kó mú kẹ gbogbo wa. Kájọ rówó ṣe fún
Àwọn nǹkan kan wà tó jẹ́ pé kọ́ ló ń ṣà ó fọ́ nìṣá.
Gbogbo ẹni tó ti dá fúnṣẹ́ o.
Wọ́n ní kéèyàn kàn tiẹ̀ lọ́wọ́ ara epo tó wọ́n yẹn. Kí ni ẹ̀yà ara ni kí ni nǹkan tó fi ń ti ilé epo nínú mọ́tò yìí náà? Ṣé kọ́fà kí ló máa ń pè náà?
Àní fún gbogbo abiyamọ.
Kó má wàá gbàgbé àbí kó mọ̀ rántí ti ilé epo yẹn.
Wáyé.
Ó sì mọ gbọ́kọ̀ yìí lọ kó mọ̀ èèyàn sọ fún un. Wọ́n á ṣèṣì páàkì síwájú ilé ẹ̀ káwọn ọmọ orí orí lásán.
Ìṣírí apẹ́ntì apẹ́ntì.
Gbẹ̀gbẹ́ àwọn ẹsẹ̀ fi kọjá ó sì lọ́ máa wá wọ́n yá fà á.
Ìṣírí apẹ́ntì apẹ́ntì Àyìndé. Ó má
Ànígbà yà á sàn wá dáadáa.
Ọ̀rọ̀ ni Ọlọ́run.
Ẹ wo ohun tí ìlú kọ́ wa everybody dẹ̀ ń ṣe ń sìn. Epo ò ṣe é lò.
Tí ròdù ẹ̀ tètè bọ̀ wálé.
Àwọn kan wà inú wọn ó fúlù yóò ràn tí ó, àwọn kan wà yóò ṣe rẹ́súrẹ́sú díẹ̀ báyìí. Nàìjíríà gbogbo nǹkan la lù fọ́. Nàìjíríà my country.
Ìgbà yìí dá.
Ó sọ pé bá a bá dọ́run gan, Ọlọ́run ọba mi ó ká àwọn ọmọ Nàìjíríà sẹ́gbẹ̀ẹ́ ibì kan. Kíyèsí tọ̀dọ̀ ti yín dá yàtọ̀ nú àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ owó kan gbọ́ kùkù òjò á sì mọ dami inú agbádá ni. Mi ò bá wọn wí àwọn ilé epo tó ti yá sáré, kódà àwọn kan ti tà 550 báyìí báyìí, àwọn kan ń tà ní 580 lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn kan ti mú 600.
Àwọn àtẹ́kọ̀ọ́
Àwọn kan yá tilẹ̀kùn pàǹtí wọn wípé àsìkò dé. Àwọn èèyàn tí wọ́n ń tò káàkiri ilé epo tún ti padà dénú.
Àyìndé ó má ló gbà.
Èmi ò wá ní lọ wá attendant ilé epo kan fẹ́ báyìí. A máa bá mi ṣe lọ́wọ́ lẹ̀.
Ìgbà lànà bí mú wọn mọ̀.
Ẹ wẹ́ káàbọ̀ sápá bí dáadáa, Ọlọ́run ọba mi ò ní jẹ́ kó lè mọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣáàjà ọ̀rá máa fomi lò ó.
Dídùn ló ń dán.
Ẹ gẹ́tì ẹ máa fomi lò ó.
Ìgbà ní Jésù Kristi fi kólé ayé jọ wá sí.
Ìgbà ní gbogbo nǹkan, ìgbà ní. Ẹni máa lówó láàárọ̀ ò ní ní lọ́sàn-án.
Dájúdájú.
Ìgbà tọ́lọ́run ọba mi bá kádàrá mọ́ ẹ kó mọ́ lówó wàláhì ọ́ ni.
Gbogbo ẹni ọlọ́wọ́ bá bá wá ṣègbà fún.
Ó máa ń rán mi létí ìgbà tó ń ṣòwò kòkó lórílẹ̀‐èdè Nàìjíríà.
Lọ́lá Elédùmarè lọ́lá Ọlọ́run ọba ńlá mi.
Ah, ìgbà tí mo ti ṣì kéré náà, mo mọ̀ sí àwọn àwẹ̀ kan tí ò dáa. Ọ̀pọ̀lọpọ̀ wa náà lẹ máa sọ fáwọn òbí yín o.
Ó má dùn ọ̀la.
Wọ́n ń ta mọ́tò ńgbà yẹn ní ₦600, 505. Ẹ̀yin tẹ́ bá mọ Peugeot, Peugeot ló ń pè, ṣùgbọ́n Peugeot gangan là pè jáì. Ṣùgbọ́n bá a ṣe ń pè ọkọ̀ Peugeot.
Mọ́kànlá mi Àyìndé.
Ṣé àwọn pé Peugeot póríṣi méjì ṣá?
Olúwa.
Peugeot kan wà, ẹnu ẹ̀ ṣe pẹ́rẹ́kí báyìí, ìdí ẹ̀ náà yọ sẹ́yìn díẹ̀ báyìí. Peugeot kan wà, ó dàbí ẹ̀yìn ẹ̀ dàbí ẹ̀yìn ṣálá àké báyìí. Ṣé 505 ní àbí 504? Wọ́n ṣẹ̀ tó wá ṣe kan náà tó dàbí alábọ́dé. Wọ́n ló ń tọkọ̀ yìí lọ́dún náà ní ₦600. Ọjọ́ tí mo wá gbọ́ nílé ìwé tí tíṣà mi kan sọ fún mi, wàláì mo lọlé lọ bá bàbá mi jà. Daddy, bàbá olówó mọ̀ mú nǹkan lẹ̀ o. Mo ní daddy, ẹ gbọ́ kí ló ń tó fà á, ẹ ga ẹ máa pọ̀ gan o.
Ṣàdúrà yìí mo ṣàmì mọ́.
Common ₦600 lẹ́ẹ̀rí fi ra mọ́tò, ₦600 lásán lásán.
Ìgbà tó ń dùn tó ń dán.
Daddy ló wá rẹ́rìn-ín. Mo ní daddy, ọ̀rọ̀ kìíní yóò fọ́ ní o.
Àní.
Ah, ₦600 lásán lẹ̀ lè fi ra mọ́tò, ₦600 lásán.
Gbogbo wa la ó mọ̀ wá.
Wọ́n wá sọ fún mi wípé ẹnu ẹ̀ nìwọ náà wà yìí. Bóyá ₦600 pọ̀ o àbí ò pọ̀, ẹnu ẹ̀ ló wà yìí.
Lóbìnrin. Kájọ rire.
Ìgbà táwa náà wá bẹ̀rẹ̀ sí ní wá dàgbà. Táwa náà wá ń rí tọ́rọ́kọ́bọ̀ tá tó dé pa ń dágbé. Àti àwa mọ̀ wípé kàkàkàkà. Tó wà lẹ́yìn ọ̀fà ó jèjì lọ.
Ọlọ́run ọba má ṣe.
Mo wá padà lọ rí bàbá mi lẹ́yìn. Ìgbà kejì mo wá sọ fún wọn pé daddy, ọ̀rọ̀ yóò yé mi mọ́. À, ẹ kò sówó ń tà.
Ìláyọ̀ Ọlọ́run jẹ́sẹ̀.
Bàbá mi wá lọ wò ta. Àwọn ní o ò gbé mọ́tò wá ni. Mo ní à, mọ́tò kẹ̀.
Àmì.
Wọ́n lè ló ń tọkọ̀ ń sìn yín. Mo ṣàdárúkọ àwọn owó kẹ̀kẹ́ fún wọn. Wọ́n ló tiẹ̀ wá kéré jù bóyá tí wọ́n bá níbi 2.5 èèyàn ó ra ọkọ̀ kan.
Ọlọ́run. Níbi ẹgbẹ́ wa bá ti.
Wọ́n á ní àṣé 2.5 million ìwọ náà wàá dárí 2.5 million lásán lásán ló ò dárí, wàláì mo bú sẹ́kún.
Kájọ máa gbádùn ní mùtúmùkẹ́ gbogbo wa.
Àṣé mò ń ṣiṣẹ́, o sì sọ fún mi pé ṣe bí 600,000 lèmi ò, ₦600 lèmi ò rí nígbà yẹn.
Gbogbo ẹni tó.
Léyìí tó túmọ̀ sí wípé ìgbà yẹn ń yí ni ìgbà yẹn ń lọ.
Ká tún máa padà dá tọrọ jẹ.
Àwa ní tọrọ jẹ láṣẹ Ọlọ́run ọba.
Iṣu ọmọ wa jiná fún gbogbo.
Ẹ wá ẹja sáré kàn ṣẹ́ka polówó ọjà wa náà.
Àní fún gbogbo abiyamọ.
Tá a bá wá dé ohun tẹ́ fẹ́ bá mi wò.
Ara máa bí wá sí.
Ẹ gbọ́, ṣẹ̀ṣẹ̀ ní iná ṣó tiẹ̀ jẹ́ ẹ̀ṣẹ̀?
Ọdọọdún làwọn máa wà.
Ṣẹ̀ṣẹ̀ ni, ṣẹ̀ṣẹ̀ ni èmi náà ń sọ pé ṣe a máa ń kàrámọ̀ nǹkan gan ṣá.
Ìṣírí
Ẹ gbọ́, ṣẹ̀ṣẹ̀ ni tàlàrí bá wí gbà yẹn.
ìṣírí abẹ́tẹ̀.
Ẹ jẹ́ kàn sí wọn ní House of Zion. Èmi máa ń sọ oríṣiríṣi style aṣọ tó o bá ń fẹ́ dáadáa àti lóyìnbó ní orílẹ̀-èdè everywhere wọ́n fún.
Níbi ẹgbẹ́ wa bá ti ń náwó.
Ní báwọn débẹ̀.
Bí o wọṣọ mi yóò dàbí pọ́ kó sí lọ́rùn nítorí pé o ò lọ sí right place láti lọ ra aṣọ.
Gbogbo wa.
Tó bá wà ní House of Zion, wọ́n á sọ aṣọ tó máa fit ẹ bó ṣe máa ò gẹ́ ẹ̀ sí wọn lọ́lọ́run ṣògo.
Ẹni tó ti dáhùn sẹ́ o.
House of Zion, ah, oríṣiríṣi aṣọ ni. House of Travels and Tour àti káwọn èèyàn wá dé láti Mẹ́kà láti. Tó o bá fẹ́ travel lọ, Ọlọ́run ọba mi yànjẹ́ ìfáwà ní á ṣe nírọ̀rùn.
Ara máa bí wá fún wa.
Àwọn ẹjẹ́ ń kó lọ́mọ tí mò ń tà ní oṣù rẹ̀ lọ.
Ọdọọdún làwọn máa wà.
La fẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashions and class. House of Ziana lẹ́tí máa rójúlówó Turkey wears, Egypt and Mali buy àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ́ tí wọ́n fa wọ̀ original ṣe, àwọn aago àti ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ gbòógè gbọ́npa fashion, tẹ wá ní jàlábíà àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ẹ̀ tí rí gbogbo of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 081656818. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àwọn aṣaralóge tí ń gbéni níyì. Gbogbo àwọn yìí ṣoge tó.
Thousands have been disappointed severally greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details about stress, help you process and secure your visa to anywhere in the world. You want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa. It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9 Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta, 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Kọ́láwọlé ni tí a bẹ̀rẹ̀ wá màmá o, àwọn mẹ́ni tó fẹ́ ni ojú lárí òde kù o, àwọn yẹn pọ̀ lọ́jà àfi kólúwa ó bá wa bàbá láìdé láìdé.
Alhaji Kọ́láwọlé Kollington.
Bó bá ti ń dá ọ̀fẹ́ nìyàn o,
Ọmọ aráyé lélẹ̀.
kó ní ìtàn kó máa fura.
Bẹ́ẹ̀.
Ojú lárí òde ọlọ́jà
Lárí ọ̀rẹ́ òde.
Ìfẹ́ kó dábẹ́ nìyàn. Èèyàn bí àparò lọ̀rẹ́ ara yìí.
Tó ayé burú sí tó, àwọn náà ló bá gbé báàgì, wọ́n sì ti ju òkúta sínú báàgì.
Bó bá Kó yẹn kéré.
Àwa tó. Ẹ̀yin aṣọ́ra fáyé.
Àwọn apàṣọ ẹ̀dá.
Wọ́n gbélé ayé láti fi nípo fẹ́ fi tẹ́yàn lọ́rùn. Nǹkan tó yẹ kó o ṣe bó ṣe yẹ kó o ṣe.
Aráyé òkun ni.
Èyí sì ló sáré gbé mi yàbàrà sápá abẹ.
Ìyẹn ṣọ̀wọ́n o. Ẹ má fi inú ọ̀fẹ́ nìkan ayé lé o.
Má finú wénú, má finú ọ̀yàn, má finú ọ̀yàn, ó léwu.
Tó bá ṣẹ̀ṣẹ̀ ní kọ́bọ̀ mẹ́ta o. Tó bá jọmọ jáyé jáyé.
Iṣu èèyàn bá ta, èèyàn á mọ̀ fọwọ́ bò.
Tó bá wọṣọ tó ń lọ ní ìgboro.
Ayé bá rí ẹ téèyàn bẹ̀rẹ̀ sí ní dán, tó ń wọṣọ àsìkò, tó ń lo fóònù àsìkò, tó ń ṣe dáadáa, àwọn kan sì tún mọ́ bí.
Wọ́n lè ní ẹ má dá Ọlọ́run ó jàre. Wọ́n lè ní ẹ má dá Ọlọ́run ó jàre.
Àwọn èèyàn ń gẹ̀ sápá àbìkan.
Wọ́n lè ló lọ ṣẹ́ṣó. Wọ́n lè ní alárẹ̀ǹdí màá ní.
SMD bá gbé Venza wọ̀lú yìí.
Yóò ṣe fraud.
Wọ́n mọ̀ ń tẹ fóònù gbogbo ìgbà lójú títì, kó fẹ́ sọdá náà, yóò mọ tẹ fóònù gbogbo ẹ̀, yóò mọ tẹ fóònù ní mo sọ náà, mo sọ, mo sọ.
Ó jáde iléèwé náà.
Ó ti rẹ́ nìkan fá lórí. Ó lè wẹ́ lómi tí wọn náà ó fà lórí.
Ọ̀rẹ́ kan ẹnu wọn máa ló pín sí o.
Ẹ̀gbọ́n, ẹnu ayé ló pín sí, ẹnu àwọn èèyàn ló kún sí. Ọ̀rẹ́ wa kan sọnù nígbà kan.
Ẹ mọ̀ lé o.
Ọjọ́ 2 ó mú iPhone jáde.
Ọ̀fà. Ẹnu
Wọ́n wò pé ó dẹ̀ lóò lówó lọ́wọ́, iPhone ló mú jáde báyìí.
Ẹnu wọn méje. Ẹnu tó ń fi
Ṣàánú wa lọ́nà ọba mi ṣe iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ní oje.
Náà fi ń pàdé òkú o. Wọ́n lè lá
Mọ̀ wípé àgbẹ̀ onítọ̀hún ti lómi nínú tẹ́lẹ̀.
Wọ́n lè láde o.
Fún àwọn kì í ṣàṣehàn ní, ṣùgbọ́n lọ́wọ́ bá mi dá wọn lọ́lá dáadáa.
Kọ́lá wọlé ọ̀nà wọ́lá ó gbé.
Kéèyàn bá yó, kéèyàn pánú ni o.
Táwọn
Wípé inú ara ẹ ló mọ̀, ó mọ́nú ẹ̀ kejì ẹ̀.
Táfi táyé lọ.
Wọ́n lè máa ro éèkà, wọ́n máa ro bí.
Ọ̀nà
Gbogbo àwọn options tí wọ́n kàn ń rò, ó kàn ń dá ronú tiẹ̀ kó lè dá fún ẹni, ṣùgbọ́n ọ̀tọ̀ ni táwọn máa máa rò. Ayé ló máa ń jẹ́ ká mọ̀ wípé there are two sides to a coin.
Wà o.
Sọ pé ẹ ṣáà fi
Náà tara kí ni òṣìkà kan tẹsẹ̀ mọ́rin.
Wọ́n lè lo ní kọ́pà nígbà tábẹ́ẹ̀dì ń lo fóònù mẹ́ta.
Ọ̀rẹ́ mi wá pọ́n ẹ lé. Ọ̀rẹ́ mi wá yẹ sí.
Ṣé ti ní 33,000 mélòó kọ́pà dẹ̀ ń gbá ẹsẹ̀ náà tó ń owó kí ló ń ṣẹlẹ̀ tó ń wọ designer lórí èlò.
Bí o bá
Service yẹn á tó tán ẹ̀ ojú àwa bó ṣẹ̀yìn lọ lọ́rùn.
Wọ́n á dá yẹ̀yẹ́ sí ilẹ̀ ni o.
Ìwọ federal government làwọn kọ́pà náà jẹ́ ẹ fílẹ̀ jẹ́ mọ́ ṣẹlẹ̀. Gbà ìpàkọ́ ò gbọ́ ṣòtì.
Gbégbá.
Nínú ẹ̀rọ ẹ̀ mọ̀ parí ẹ̀ lápọ̀dọ̀ tí
Your best.
Sẹ́ni tọ́lọ́wọ́n ọba mi ò ṣe fún ní sùúrù kò dẹ̀ nítẹ̀lọ́rùn pẹ̀lú ìtòwò.
Káfí yóò kù sí ilẹ̀ fọmọ aráyé o.
Àgbọ́kàn lọ́mọ aráyé ó léwu gan.
Kọ́láwọlé, Kọ́láwọlé.
Ahmed ìṣòwò service ló fi ń ra fóònù.
Tá a máa wà. Inú ilé la ṣe ní ń gbé.
Ilé gangan báyìí náà la ṣe ní gbé.
Bàbá lókè ni ó gbà wá o.
Bó bá ṣe ń wù kó dáa kó dáa, àwọn kan sì mọ́ ronú káwọn dẹ̀ gbé wálẹ̀.
Ọ̀tá òde, amọ̀niṣe ni, àfàìmọ̀niṣe ni.
Ọ̀rẹ́ èèyàn gan ló mọ́ ń jọ̀ téèyàn jọ ń gbà.
Aṣẹ́ni tó bá ní dárò. Bàbá lókè ni ó gbà wá lọ́wọ́ o.
Ó di dandan kọ́ lọ́wọ́ bá mi gbà wá lọ́wọ́ wọn, àwọn afẹ́ ajẹmọ́jà yó.
Gbogbo sàmárì tẹ̀wé kàkà.
Ọ̀pọ̀ ẹlòmíì yóò bẹ ń di oúnjẹ inú alẹ́ ní ẹ bá mi rí o, ṣé bó kàn sọ́ lọ́rọ̀ ni ẹ bá mi rí o. Ẹsẹ̀kẹsẹ̀ yóò ti á jókòó tì ọ́.
Ó jẹ lọ o.
Ìgbà Ọlọ́run ló ní bẹ́ẹ̀ rí ó yà ẹ̀dá ajá àbí.
Àdé ohun tí ó jẹ́ wá.
Ṣàṣàánú wa ṣá.
Ìkònà burúkú ò ní kó wa o.
Ìkòyà burúkú ò ní kó wa.
Àrìnà kó
Ẹ wọ́n kàn ní ìyà sápá abẹ yẹn náà.
àkóyá ibi.
Ẹ wá gbọ́, ṣó dáa ṣáṣẹ́ èèwọ̀ ni, ṣé nǹkan tó burú wà ń bẹ̀?
Bàtòtò.
Rí? Ṣó jẹ́ ohun téèyàn ò ṣe rí?
Ògùn ẹ̀mí ẹ̀.
Tó bá tẹ̀ wá jẹ́ ohun téèyàn ò ṣe rí náà, ẹ̀ ṣé ọ̀rọ̀ kan wà tá a gbọ́ rí?
Ẹ bá ń wa mọ́tò, ẹ má mutí o.
Kò sí nǹkan tí kò sọ̀rọ̀ tá a gbọ́ rí, kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ rí. Àfi tá a bá fẹ́ mọ parọ́ ẹ̀ mọ́ra wa lókun.
Bí ẹ bá ń wa mọ́tò lójú.
Ayé ń ṣe irú ẹ̀ mẹ́.
Bí ẹ bá ń wa mọ́tò, ẹ má mutí.
Wọ́n táyé bá ń ṣe irú ẹ̀ náà nǹkan, ìwọ náà dẹ̀ tún gbìyànjú àtútù wò gbà. Ẹ wá gbọ́, ṣó yẹ kó condemn ẹ̀ ni àbí ṣe àbí?
Ẹ̀rẹ̀ kan ò ní sùn sọ́nà o. Wáìtú ni mo fi.
Àwọn ìkànnì Aliamoye náà la ṣe wà lórí ètò Miliki Extra. Ah, Wasiu Ayinde yẹn jẹ́ ń gbọ́n tó fẹ́ sọ náà.
Nǹkankan ẹgbọ́n tí òbí sọ, ẹ̀yin ọmọdé.
Ẹgbọ́n ṣẹ̀ṣẹ̀ ni àbí ṣé àbí tó bá tẹ̀ wá ṣẹlẹ̀ tán, kí ló yẹ ká ṣe?
Ẹgbọ́n tí òbí ń sọ, ẹ̀yin ọmọdé.
Gbogbo àwọn ọmọdé náà ló ti ń ṣe ohun tágbà ń ṣe báyìí.
Ẹgbọ́n tí òbí ń sọ.
Wọ́n ọmọ 10 years mí gan-an ìṣọwọ́ múra ẹ̀ gan-an ó lágbára.
Bọ́lágídí yóò dáhùn kankan. Ẹgbọ́n tí òbí.
Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló dẹ̀ wá ń ta àṣà ìjẹun.
Olúwa máa yí dé máa ṣà ẹ máa bá mi ká lọ o.
Nínú àwọn ìwádìí kankan tá a ṣe,
Ìyá.
ṣé mo wípé teenage pregnancy ó dàbí pé ṣafẹ́ ló wálẹ̀ díẹ̀ ní àbí ó tún pọ̀ sí?
Ọmọdé agídí yóò dáhùn kankan. Ẹgbọ́n tí òbí ń sọ, ẹ̀yin ọmọdé.
Àwọn ọmọ léńjẹ léńjẹ yìí,
Ẹgbọ́n tí òbí ń sọ, ẹ̀yin ọmọdé.
wọ́n sì à ń kóyún sínú àfi bí ẹni ń pín báárà. Àwọn ọkùnrin tó sì ń fún wọn gan náà gan ò tiẹ̀ wá kí ẹ̀.
Kéré mi.
Lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí sì wá ń deposit oyún sínú àwọn ọmọ ọlọ́mọ bíi pé à.
Ẹ̀yin èwe wo yìí ẹ̀sùn mọ́.
Ó jẹ́ pé ohun táwọn yẹn náà fẹ́ jẹ ló wà lọ́kàn wọn.
Lọ́yẹ̀ ọjọ́ òun. Bí bàbá mi
Ẹ wá gbọ́, ṣẹ̀ṣẹ̀ ní ṣá?
Tán bá ń bá mi wí màá ká wọ́ mi sẹ́yìn.
Ṣẹ̀ṣẹ̀ ní kójú ọmọ obìnrin nìkan lèèyàn bí tí ò bímọ ọkùnrin?
Ohun tí wọ́n fẹ́ sọ. Wọ́n bá sì ń sọ̀rọ̀ òun kò jẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ àkóbá láti fi kíní ìṣe fúnra wa, ẹ gbọ́, ṣẹ̀ṣẹ̀ ní ṣá?
Lẹ́nu.
Ìyàwó bímọ àkọ́kọ́ jóbìnrin, ó bí kejì obìnrin, ìkẹta obìnrin, bẹ́ẹ̀ ó tún òun wọ́kùnrin, òun wọ́kùnrin, ẹ ti bímọ lórí mẹ́jọ, ó tún sì ń wóbìnrin, òun wọ́kùnrin.
Tẹ́ bá fẹ́ nígbà o.
Èrè ní lọ́la.
Tẹ́ bá fẹ́ nígbà.
Kì í ṣẹ̀ṣẹ̀, kì í ṣẹ́jọ́ ẹ̀ ni, kì í ṣẹ́jọ́ obìnrin tó ń bóbìnrin jọ.
Ọ̀bọ lòun fẹ́ gun mọ́tò ń kò.
Ṣùgbọ́n Ọlọ́run ọba mi kádàrá ẹ̀ bẹ́ẹ̀ ni pé bí ó ṣe rí lásìkò yìí.
Òbí máa ṣe fún.
Àgàgà bọ́ bẹ̀rẹ̀ lú òyìnbó.
Òbí máa
Wàá ṣe wípé kó wá ti torí ìyẹn kó máa wá wo wípé ìyàwó ẹ ò mọ̀ nǹkan kan ṣe.
Irú ọmọ bẹ́ẹ̀ òun ló yẹ ká jẹ́. Ọmọ Fọládé ọlá.
Ṣùgbọ́n ọ̀nà méjì náà ni. Àwọn kan tó jẹ́ wípé ẹ obìnrin nìyàwó ẹ wá ń bíjọ wá ń rí bí nǹkan ẹ bí ṣe máa jóbìnrin ló máa bí.
Ó bẹ̀ lọ́hùn sá.
Àwọn kan ní tó bá fẹ́ bóbìnrin ẹ ṣe nǹkan, tó bá fẹ́ kó bọ́kùnrin ẹ, tẹ́ bá kọjú sápá ibìkan, tẹ́ bá mú ẹ̀gbẹ́ ibìkan straight báyẹn, ó pọ̀ owó ṣùọ̀ ọkùnrin ẹ̀ńjọ́ náà.
Sì ń gba náírà àbí tó ń ká dọ́là.
Ṣé wàá rẹ̀ yẹn ọmọdé tó jẹ́ wípé kí ni nǹkan tó ń fà á?
Kì í ṣe
Ọmọ 15 years ti bímọ méjì.
Ọ̀nà padà bó bá dolówó.
Ọtẹ̀ 15 years tún sì dàgbà, ọmọ 13 náà ti ń bímọ.
Ló jẹ́ púpọ̀.
Inú iṣẹ́ ọwọ́ ẹ̀.
Àwọn ìyá iná wa gba tent, wọ́n wá tó ṣí àlọ́ yẹ́yẹ́, àwọn ẹgbẹ́ sọ̀rọ̀ ẹ̀dẹ́gbẹ́, àwọn SMB, gbogbo wọn náà yà kóra wọn lọ síbẹ̀, àwọn sport àbí kí ló ń pè wọ́n.
Ní lọ́la.
Ìyá ló wá jókòó.
Ní lọ́la.
Ọmọdé ni ó.
Àgbà ní.
Ẹ ṣe kúkú jẹ́ ẹ kọ́kọ́ dàgbà yẹn náà.
Mo ti fi rà mí lé e lọ́wọ́.
Gbogbo nǹkan tágbàlagbà wá ń ṣe lẹ́yìn ọmọdé náà wá ń ṣe ń sìn. Kò sì sẹ́jọ́ lọ́wọ́ ẹni tó jàmàlà tí ò sanwó. Ẹ wá já béèrè lọ́wọ́ ẹni tó fẹ̀gúsí ṣe nọ́mọ̀ nọ́mọ̀, ṣé òun náà kọ́ ló yẹ ká bú? Àbí àwọn ọkùnrin kan náà kọ́ ló ń gùn wọ́n mọ́lẹ̀ ni?
Òbí ń sọ, ẹ̀yin ọmọdé, agídí yóò dáhùn kankan. Ẹ̀gbọ́n tí
Àwọn òbí kan náà ló ṣàbí wọn.
ẹ̀yin ọmọdé.
Àwọn ọkùnrin kan náà ló ṣà ń kì wọ́n mọ́lẹ̀. Ṣọ́kùnrin yìí ò mọ̀ pọ́mọ yìí kéré. Ká tiẹ̀ wá sọ wípé ẹ ọmọ náà ò ní làákàyè, ìwọ ọkùnrin tó ní làákàyè tó yẹ kí ìwọ náà ṣe.
Ẹ̀gbọ́n tí
Bẹ̀rẹ̀ sí ní deposit káàkiri.
ọmọdé agídí yóò
Àjọ ọkùnrin kan lọ́sẹ̀ tó kọjá.
tí òbí ń sọ.
Láì bọ̀bọ́ yóò ju 21 years lọ. Ó wá fúnyàn méjì lóyún lẹ́ẹ̀kan náà.
Ẹ̀gbọ́n tí
Àwọn tó fún lóyún náà tí ju bí 15, 17 lọ, ìjà méjèèjì. Alákọ̀ọ́kọ́ ló kọ́kọ́ bímọ.
Ẹ má bá mi ká lọ.
Ìgbà tí kejì máa bímọ tọ̀dọ̀ tí ó lọ bí ìbejì. Ọmọ 21 years tí ò tí Lóòótọ́ kínní náà máa ń dùn olórin inú. Ẹ bá jọ́ ọmọ mọ́ yẹn gbà mí gan-an.
Gbọ́n tí òbí.
Inú àlàáfíà fẹ́ sí yẹn, inú èèyàn sì mọ́. Ṣùgbọ́n ó jẹ́ nǹkan tó léwu tí ò dáa.
Torí kéré mi.
Ká gbìyànjú àti wá nǹkan ṣe sí i. Ẹ̀yin ọmọ ìwòyí, ẹ já mọ́ gbọ́ràn sóbí lẹ́nu, kì í ṣe èèwọ̀ ẹ, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n ẹ dúró dàsìkò, kì í ṣe nǹkan tó burú kóbìnrin lóyún.
Láyé ọjọ́ òun.
Ṣùgbọ́n àsìkò ní ohun gbogbo ní ìgbà àsìkò wà fún.
Pẹ̀lú màmá mi tán bá ń bá mi.
Máa wá ṣèkìlọ̀ fún ẹ̀yin ọkùnrin náà tẹ́jọ́ lójú kò mọ́ ò lọ.
Máa dúró wá ń gbọ́ ohun tí wọ́n.
Ẹ lè sùn kẹ́ran ó sùn.
Wọ́n bá sì ń sọ̀rọ̀.
Gbogbo nǹkan tẹ́ ẹ bá ti rí bá lóòótọ́, àwọn ọmọ yìí náà bó ṣe wọ́n ń di pápá dìpúkú yẹn náà ń gbà mí. Ẹ̀yin ò bá nígbàgbọ́ dáadáa ní Ọlọ́run.
Àmú sùúrù.
Ẹsẹ̀ yẹn ò sì dúró lẹ̀ dáadáa, ìyẹn náà ó ṣẹ́jú mọ́ wọn.
Nígbà èrè ní lọ́la.
Tí wàá bọ́ ṣe mọ́ rẹ́rìn sí yàn gan-an ní ẹbí yẹn wò pé Ọlọ́run ọba yìí mà lọ́ọ̀rìn.
Má fẹ́ nígbà.
Èrè ní.
Ṣùgbọ́n ẹ̀yin ọkùnrin náà, ẹ jẹ́ káwa náà mú un lò làákàyè.
Òbí ẹ bá sọ bó lòun fẹ́ gun mọ́tò. Òbí máa ṣe fún.
Ó ní ìgbà tó wá kí mi bó ṣe múra yẹn ni mo wò pé.
Gàbọ́ bẹ̀rẹ̀ lu òyìnbó.
Òbí máa rán ẹ.
Bó bá bẹ̀rẹ̀.
Ẹ já ṣọ́ra dáadáa, ẹ já gbà fáwọn òbí wa, ẹ̀yin ọmọbìnrin ni mò ń bá wí lọ́sàn-án.
Irú ọmọ bẹ́ẹ̀ òun ló yẹ ká.
Ẹ gbìyànjú láti rí wípé ẹ jẹ́ káwọn òbí, nǹkan táwọn òbí yín fún yín, ẹ jẹ́ ó tẹ́ yín lọ́rùn dáadáa.
Lórí rẹ̀ mo bẹ̀ lọ́hùn sátì òun ní kó fún wa.
Ẹ gbọ́dọ̀ sáwọn òbí wa lẹ́nu o.
Ní kó fún wa.
Ọmọ tó di lọ́yà àbí.
Ẹ wò á mọ̀ sún lórí ètò wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́ lónìí.
Ní iléeṣẹ́ ńlá tó sì ń gba náírà àbí tó ń ká dọ́là.
Sẹ́ni tó ṣáà lè tọ́ka sọ́mọ tí ò mọ̀ wá o.
Àní tó ń gba náírà o, èyí tó ń ká dọ́là o.
Ṣùgbọ́n ẹ já ṣe dáadáa.
Òbí náà lé ẹ lórí.
Ohun gbogbo làgbà àtàkókò wà
Tó bá dolówó ìwà lò ó.
Gbogbo àwọn nǹkan àlùbọ́sà tẹ́ fẹ́ máa jẹ yẹn, ẹ jẹ́ tí ó yó yín dáadáa.
Inú iṣẹ́ ọwọ́ ẹ.
Kódà wọ́n tún fi lọ yín gan ẹ̀ ló ẹ máa sọ pé ó ń tajú bẹ́ẹ̀ jẹ.
Ọmọdé mi ya.
Lọ adé tẹ̀ ń lọ.
Ọmọdé mi o.
Gbogbo ẹ̀yin àgbàlagbà ọkùnrin náà tó dẹ̀ jẹ́ wípé àwọn ọmọ ló ń to yìí náà lẹ́mọ mú.
Ọmọdé mi o.
Àgbà ní lọ́la.
Ọlọ́run tó ń dàbò.
Tẹ̀lé arákùnrin kan, òun dìde sọ ní pé ah, ọmọ 20s yẹn dáa gan. Àwọn tó ṣẹ̀ jíjí ayé wọn. Ó jẹ́ ẹ̀yin ọmọ kéékèèké náà, nǹkan tẹ́yin náà ń dánwò láṣà náà kúkú kéré kọ́ ló ń ṣàánú wa ní ìwà tó kọ́ wọ yín gan bà experience tọ́pọ̀lọpọ̀ ti nínú ọ̀rọ̀ obìnrin bàbá àti ìyá ẹ̀ ò tí ì ní. Ẹ wá jẹ́ mọ́ dúpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó darapọ̀ mọ́ wa lórí ètò lónìí.
Ànígbà ohun tí òbí.
Àwọn ìdánidébẹ̀ ló wà lójú òpó.
Agídí yóò dáhùn.
Àwọn akẹ́kọ̀ọ́ mọ́ láǹfààní àti rí wa wò SMB Sport àjọ wà nínú ilé.
Ẹ̀yin ọmọdé. Bọ́lágídí.
Ọlámẹ́dà náà wà níbí.
Ẹ̀gbọ́n ohun tí òbí ń sọ. Ẹ̀yin ọmọdé.
Kọ́pà tó mú òye dáadáa.
Olúwa máa yí dé.
18.
Ẹ máa bá mi ká lọ.
Kọ́pà tí ní kájọ́ àbíbò.
Èrè ya.
Premier Star. Wálé Ẹlẹ́gbẹ̀dẹ́ àjọ wà nínú ilé.
Òbí ń sọ.
Scott náà ilé kún fọ́fọ́ dáadáa.
Agídí yóò dáhùn kankan.
Lọ pàdé níkànnì náà lọ́la.
Ẹ̀yin ọmọdé.
Ọ̀la ní Wednesday.
Agídí yóò
Láǹfààní àti gbé gbajúmọ̀ olórin kan wá
bí ń sọ. Ẹ̀yin ọmọdé.
sórí ètò yìí lọ́la. Ẹja tún máa fi pàdé.
Torí mo rántí ìgbà
Ẹja ṣe jẹ́jẹ́ o. Ibi tó bá pè wá sí ni ẹja lọ, ibi tó bá pè wá sí ẹ mọ̀jà lọ.
kékeré mi ẹ̀yìn ewé.
Ohun tó tọ́ ni ẹja ṣe, ohun tí ò tọ́ ẹ mọ̀jà ṣe.
Tí n bá ń ka púẹ̀mù.
Ẹ má gbàgbé wípé kì í ṣe gbogbo ohun tó ń dán náà ní wúrà.
Tí bàbá mi pẹ̀lú.
Lè fojú jọ wúrà ṣùgbọ́n kò kì í ṣe wúrà.
Màá káwọ́ mi sẹ́yìn.
Máa dá pọ̀ nínú ẹ̀ dáadáa, ìwọ ni kò ṣọ́pọlọ ẹ lẹ̀.
Gbọ́ ohun tí wọ́n fẹ́ sọ.
Yóò rí yàtọ̀ sí àwọn dáadáa.
Mo jẹ́ ń gbọ́ lẹ́nu. Ó sì ń sọ̀rọ̀ mo jẹ́.
Ẹ wọ́n jẹ́ mọ́ lọ ilé òjì kan tó mọ̀ ṣẹ́wọ́ sí mi lápá mi.
Ẹ̀yìn ewé wo iye lámú sùúrù.
Moses Òkunlọ́lá lórúkọ tí MC Pa Moscow à ń lọ lónìí àtọ̀fẹ́rẹ́ pàdé lọ́la.
Tẹ́ bá fẹ́ nígbà o.